Alhaji Kollington máa change òun ní pé àwọn kan tó kóra wọn jọ ń sìn, báwa náà ṣe kóra wa jọ. Àwọn ò kóra wọn jọ torí pé wọ́n fẹ́ propagate Alhaji Kollington. Wọ́n kóra wọn jọ torí pé wọ́n fẹ́ máa jà against, wọ́n fẹ́ máa jà, wọ́n fẹ́ máa gbèjà Alhaji Kollington tí ò dey make any sense. Irú táwa ń ṣe yìí, táwọn celebrate Barrister ló yẹ káwọn náà máa lọ máa ṣe.
Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀
Ẹni sùúrù sà, ẹni sùúrù, ló yẹ káwọn náà máa lọ máa ṣe. But ìgbà táwọn ọmọ wa jáde, kàkà káwọn náà kọ́ bẹ̀rẹ̀ sí ní plan pé, ah, báwo la ṣe fẹ́ ṣe Kollington first, nǹkan bẹ́ẹ̀ yẹn, káwọn náà keep ara wọn busy, ọgbọ́n sórí social media, wọ́n wá ń tẹ̀lé àwọn nǹkan kan tí àwọn nínú wa tí ò yẹ kó máa sọ, tó wọ́n fẹ́ máa fi máa defend Alhaji Kollington. Bàtà Alhaji Kollington náà dẹ̀ ti rí pé, ah, òun ti láwọn nǹkan tí wọ́n kóra wọn jọ tó ń defend àwọn, òun náà ṣe change ohun táwọn náà ṣe sọ pé àjọ̀dálẹ̀ ni, because n tí àwọn tó kóra wọn jọ yẹn tó fẹ́ k'Alhaji Kollington máa sọ, òun Alhaji Kollington wá ti padà wá change. Ṣé ẹ gbọ́ wọ́n wọ́n pé, àmì báwo ni Alhaji tuntun máa tún wá change, máa sọ pé àwọn jọ dálẹ̀ ni, nígbà tá a ti gbọ́ pé lórí ìkànnì bíi mẹ́ta tí wọ́n ti sọ bẹ́ẹ̀? So to me, èmi ò rò pé wọ́n nídìí ẹ̀. Àti kẹ́kẹ́ ẹmọdé tó fi nídìí ẹ̀ ní pé kó lè ṣe ìfani.
Illallah baki.
Kódà kó jẹ́ pé wọ́n jọ dálẹ̀ ni, táwọn tájú Barrister dẹ̀ ti pariwo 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 pé èmi ní Fuji creator, èmi kíní kankan bẹ́ẹ̀, ó yẹ k'Alhaji Kollington juwọ́lẹ̀ ni. Àwọn náà máa dàgbàdàgbà, ibi tálájì Barrister làwọn náà máa lọ bẹ́ẹ̀. Kí la mú wáyé, kí la fẹ́ mú lọ? Ẹni tó ti kú, ẹ̀tẹ́yìn dẹ́ ìwà láyé, àánú lẹ rí gbà náà. I mean, àwa ta lose ta lẹ́fẹ̀ẹ́ Barrister, ta lose ẹ̀ tá a rí mọ́, inú àwa náà dùn náà. Ẹ̀yin dẹ̀ wà láyé sí yẹn, ẹ̀yin jẹ́ káwọn kan máa tì máa sọ pé ẹ̀ ní tí Barrister sọ yẹn, àwọn jọ dálẹ̀ ni. Ẹ̀yin àwọn takò tó kù sọ, tó dẹ̀ yẹ pé gbogbo wa, òkú sunkún òkú, akáṣe ló ń sunkún ara wọn ni. Kò ibi tára Alhaji wa Kollington dé yẹn, ó yẹ kí kán jẹ́ káwọn tó ń jà against wọn yìí, kán jẹ́ kán máa rí wà sí Ọlọ́run lára wọn pé ẹ wá, ọ̀rẹ́ mi, I'm not ready to make noise.
Sọ bẹ́ẹ̀.
I'm not ready to make noise.
Kollington sọ bẹ́ẹ̀ pé kí kálukú sinmi.
Ó lọ sinmi ni.
Àwọn ò fẹ́ bẹ́ẹ̀ mọ́.
Òun ló dá fújì ẹ̀ sílẹ̀. Tó bá táwọn nǹkan bá sọ pé òun ló dálẹ̀, ẹ̀fílẹ̀, àjọ ń kọrin wa ni, ẹ̀fílẹ̀, mi ò fẹ́ jà. Bólórí kan bá dùbú mi.
Àtẹ̀sí o.
Bá dùbú mi. Mo kéwú, mo kírun, mo gbà.
Àtẹ̀sí o. Fọlọ́run o.
Mo kéwú, mo kírun, mo gbà.
Fọlọ́run o. Ẹ̀yin tí ikọ̀ Barrister, ẹ̀yin olólùfẹ́ Barrister àtàwọn olólùfẹ́ Kollington, ìjà tẹ́ ń bá nígbà lóṣù media kò mọ̀ kéré.
Ọ̀rọ̀ tí bàbá Kollington sọ náà ló ń fà á. Òdodo tí wọ́n ti kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yẹn, tó ń sọ pé ẹ wá, I'm not ready to fight this anymore, Barrister ló ní fújì ẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀, lóòótọ́ mo lè sọ bí ò ṣe yẹ kí n sọ, but òun ló ní fújì ẹ̀. Ẹ jẹ́ ẹ fi gbogbo yẹn sílẹ̀.
Ọdún 16 rè, 16 rè tó ti lọ, ìjà tẹ̀lé irú Barrister láàrin àwọn olórin mọ́?
Irú Ọlọ́run ni ò sí.
Bẹ́ẹ̀ni.
Irú èèyàn wà.
Ó wà dáadáa.
Àfi ń pọ́ Ọlọ́run lé ni o.
Allah.